Torí náà, annabi Ọlọ́run, annabi Musa alayhi salatu wassalam, ó ké Ọlọ́run. Kí ni annabi Musa tọrọ lọ́dọ̀ Ọlọ́run? Allimni shay'an adhkuruka wa ad'uka bihi. Ìwọ Ọlọ́run, dákun kọ́ mi ní nǹkankan tí ma fi rántí ìwọ Ọlọ́run, bí n bá sì fẹ́ sàdúà òun ní ma lò. Annabi Musa alayhi salatu wassalam, òun ní bí Ọlọ́run báyìí o. Kí ni annabi Musa ń rawọ́ sọ́lọ́run tí ń bẹ̀ sí? Ọlọ́run dákun kọ́ mi ní nǹkankan tí ma fi rántí ìwọ Ọlọ́run, tí sì ma fi bẹ̀ ọ́. Ẹ̀kọ́ ńláńlá tá kọnú eléyìí ni pé àsó nídi kíyàn ọmọ bẹ́yàn ti bẹ̀ lọ́hun, kọmọ ìpé èyàn ọmọ wíntọ́lọ́hun ọ̀fẹ́, yóò sì tún lórí láyà, yóò tún máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ìtọ́ bá máa nábi Ọlọ́run, annabi Musa alayhi salatu wassalam, tí ń fi ní special àdúwà pé Ọlọ́run dákun mo fẹ́ tọrọ nǹkankan, kí ni mo fẹ́ tọrọ? Allimni shay'an adhkuruka wa ad'uka bihi. Tí ń tọrọ náà ni pé dákun Ọlọ́run kọ́ mi, allimni kọ́ mi, nígbàtí èyàn ní kọ́ mi ń kéwú, kọ́ mi ní tí ma fi rántí ìwọ Ọlọ́run àzíkìrí, tí ń sì ma fi bẹ̀wọ̀ Ọlọ́run. Ẹ dákun, ẹ̀kọ́ ńláńlá lélẹ́yìí. Bá nábi Musa alayhi salatu wasalam tó jà nábi Ọlọ́run, bọ́ bá lè bẹ Ọlọ́run pé Ọlọ́run nǹkan fẹ́ máa wí tí ojú mi tó ń tójú mi ò tó, Olúwa kọ́ mi kíni kí n fi bẹ̀ ọ́, kíni kí n fi ṣèrántí rẹ̀ tá ń pè lázíkìrí. Ẹ̀kọ́ tí ń bẹ̀nú eléyìí ni pé àtàzíkìrí ni àtàdúà ni kèése ń tèyàn máa hun fún rẹ̀. Èyàn wá jòkó kó pé ọkà Fátíà mẹ́jọ, kúlú Aláhù 10, ọwà mútẹ́sùbá wà sásítà fún láì 1,000, gbogbo eléyìí mùsùlùmí èsè. Wọ́n bá ní kí ló fà oníkọ́dà nẹ́bì Musa rẹ̀ ọgbẹ̀ lọ́hun pé bóò ní ti bẹ̀ ọ́, kí ni fi sàdíkìrí. Òun là nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam náà wípé àdùáhù huwa al-ibada. Ànábì rí nínú àdúà gan ìbádà ni. Kí sì là ń pè ní ìbádà? Òun ni tí èyàn ó retí pé bóò lọ́lọ́run ní a ṣe, ìyẹn ni ìjọsìn fọ́lọ́run. Ẹ dákun, kájí ní tí wọ́n kọ fẹ́ lómí pé tó ma lọ fà lóru ní in tí ọ̀tẹ́ Ọlọ́run lọ́rùn gbáà ní bẹ̀m̀bẹ̀ àwọn nǹkan míì tá ń pè ládùá, ní ti torí pé tó yá fi ti sọ́dọ̀ Ọlọ́run nínú tá ń pè ládùá yìí, àfin ti sọ́dọ̀ ẹ̀dá Ọlọ́run. Torí náà ẹjá wa náà kẹ́kọ̀ọ́ nú eléyìí, káwa náà béèrè bó ọ̀nà tí wá sí rọrùn. Ànábì Musa ṣẹ̀ṣẹ̀ ń bi Ọlọ́run directly, àwa ò lè bi Ọlọ́run directly. Àmá wa ní kíni? A ní súnà ànábì. Ànábì lọ́rán sáwà pé báyìí mo fẹ́ o, bẹ́ẹ̀ bá rántí mi o, báyìí ni rántí mi, bẹ́ẹ̀ bá sàdúà o, báyìí ni ẹ ṣe. Ọlọ́run wá ṣe ní rọrùn lónìí. Kọ́dà bẹ́yàn dé bí wọ́n ti ń ta tíra gbogbo bó ti lè wó tó bí ó kéré tó, yóò rí tíra àdhikru wa du'a, yóò rí Hisnul Muslim, yóò rí al-Adhkaru lil Imam an-Nawawi. Ó gbé ìtọ́ bá rí nínú àwọn eléyìí ó ti tó ọ. Ìyẹn ni pé irú àdúrà tá nẹ́bì máa ṣe ní bọ́ bá fẹ́ jáde, irú àzíkìrí tá nẹ́bì máa ṣe ní bọ́ bá fẹ́ sùn, irú àzíkìrí tá nẹ́bì máa ṣe ní gbogbo ṣe síyàn pátá. Bírú bẹ́yàn bá ń wá nǹkan báyìí, bá nẹ́bì tí tọrọ ní. Bẹ́yàn bá ń wá àsìkí, bá nẹ́bì tí tọrọ ní. Bẹ́yàn bá ń wá kọ́lọ́run ó gbé òun ga, bá nẹ́bì tí ẹ̀rí tí ọba fún rẹ̀ tọ́jà nẹ́bí Ọlọ́run, ẹnìkan nú wa ò lè ní authority ní kámọ́tànra wa. Torí náà Ànábì Musa kí ló wí? Allimni, wọlúwa bá dákun kọ́ mi in tí ń fi sàdíkìrí rẹ̀, in tí ń sì máa fi pè ọ́, tí máa fi sàdúà. Qala qul ya Musa, Ànábì lólúwa dá Ànábì Musa lóhùn alayhi salatu wassalam. Olúwa ní rẹ̀ Musa, in tó ma wí ni pé la ilaha illallah. Ọlọ́run ló kọ́ Ànábì Musa bẹ́ẹ̀ alayhi salatu wassalam. Àti sọ̀túnmọ́ la ilaha illallah fúnra wa lọ́pọ̀ ọgbà, yẹn ni pé kò sẹ́nìkan, kò sọ́ba kan tó tó jọ́sìn fún ọba Allah. La ilaha illallah òun lọ bá àdúà. Ẹ̀rí mo ti wí létí náà nísìn ẹlòmí ń retí pé bọ́yá Ọ̀pá kan tí ó gún àbíbòlẹ̀ mọ́ pé lànẹ́bì Musa fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé yọ́ wà fà tí ó gún. Ńgbà wí ní sí pé la ilaha illallah ọlọ́kàn ló rẹ̀gà sẹ́nu tí ẹnu tí Ọlọ́run ó fún náà nù. Kọ̀sádùá tó tó la ilaha illallah. Òun lọ́fà alánẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ Àràfá, ńgbàtà nẹ́bí wà ní hajji ní Àràfá, annabi ní khairu du'a, àdúà tó dájú, du'a'u yawmi Àràfá, àdúà jọ Àràfá yìí ni. Wa khairu ma qultuhu wan nabiyyuna qabli la ilaha illallah. Ọ̀kan iná yìí. Annabi ní kò sádùá tó dá tó kọjá àdúà jọ Àràfá. Bàbá wá díjọ́ Àràfá yìí, àtèmi Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn annabi tó sáájú mi, bá annabi tí ń gbìnjọ́ òun in ta wí tó dájú ń jọ Àràfá yìí, òun ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in. Eléyìí ní tó máa pé àwàláwọ̀ ọmọ yìí la ilaha illallah wo, kọ̀sádìkárù, kọ̀sádìkìrí, kọ̀sádùá tó tó la ilaha illallah pẹ̀lú àwọn ẹ̀rí wọ̀nyí. Arínú tànàbí Musa alayhi salatu wasalam, arínú tànàbí wa Muhammad sallallahu alayhi wasallam. Qala ya Rabbi, Annabi Musa náà wí fọ́lọ́hun jọ náà pé kullu ibadika yaquluna hadha. Níta Annabi Musa bẹ́ lọ́hun ni pé allimni, Ọlọ́run dákun kọ́ mi ní nǹkan kan tí ó jẹ́ tèmi nìkan, tí ma fi pè ọ́, tí sì ma fi rán ọ létí, tí ma fi ṣe rántí rẹ̀. Olúwa wá ní ma pé la ilaha illallah gẹ́gẹ́ bí èèyàn, àwọn annabi Ọlọ́run èèyàn bí ti wá làwọn náà, àmọ́ wọ́n jù wá lọ nítorí pé kí ni Olúwa ọsà wọn lẹ́sà ọ̀ràn wọn sẹ́. Bẹ́mìrí ó ti rohun náà, annabi Musa náà rò pé kullu ibadika yaquluna hadha. Gbogbo èèyàn náà ni ọ mọ̀ la ilaha illallah wí, àní ìntèmi nìkan mọ̀ tí ma fi bẹ̀wọ̀ Ọlọ́run. Kullu ibadika yaquluna hadha. Qala ya Musa, ẹwà wo èsì tọ́lọ́wọ́ bá fà nabi Musa alayhi salatu wassalam. Law anna samawati sab'a wa 'amirahunna ghayri wal aradina sab'a fi kiffa wa la ilaha illa Allahu fi kiffatin malat bihinna la ilaha illallah. Ọlọ́run já ma la ilaha illallah. Olúwa ní Ànábì Musa, law anna samawati sab'a, bàbá kó gbogbo sánmà méjèèje, wà ámìrọ̀húnnà gairi, àti gbogbo ẹni tí ń bẹ̀nú sánmà méjèèje yàtọ̀ fẹ́mi Ọlọ́run. Kí lọ gbọ́yé ń bí èyí ń bá bí ọkẹ́ ń bọ́ lọ́lọ́run wá? Fi sàmà. Ẹ̀rí pọ̀, ẹ̀rí kan lélẹ̀. Inú Suratul Mulki kí lolúwa tún wí? A amintum man fi sàmà, a amintum man fi sàmà. Ọlọ́run ní sánmà ló ń wà o, òkè ló ń wà o. Ìtúnmẹ́ eléyìí fẹ́ni tí ọba yé kó béèrè. Bí wọ́n bá lọ́lọ́run bẹ níbi gbogbo, ń bẹ níbi gbogbo bí ilmi yìí pẹ̀lú ma rẹ̀ ni. Bá ti wà ní mọ́sálásí nísìn, ìmọ̀ Ọlọ́run bẹ pẹ̀lú wa ń bí. Àmọ́ ìjọ Ọlọ́run bẹ ní mọ́sálásí là, Ọlọ́run ò wí bẹ́. A amintum man fis sama. Law anna samawati sab'a wa 'amirahunna, àwọn tí ń gbénú nǹkan tí ń gbé bì kan là ń pè ní àmìrù rẹ̀. Olúwa ní bí gbogbo sánmà méjèèje bá bá kójọ, wa 'amirahunna ghayru, àti gbogbo ẹni tí ń bẹ̀m̀bẹ̀ yàtọ̀ fún èmì Ọlọ́run. Ìtumọ̀ ẹni pé ń bó lọ́lọ́run wà? Fis sama. Ẹ̀dàkùn, èyí wọn ò rújú. Inú táa fi má yàtọ̀ láàrin súnnà tó ní bídíà ní kí wọ́n bíyàn pé ń bó lọ́lọ́run wà, mẹ́jọ ọkọ̀ lẹ́nu pé fi sàmà. Kọ́dá níjọ́ kan nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam, ẹnìkan dáràn tí ó yẹ kó bọ́kùn lọ́rùn ẹrú. Ẹmà àwọn ọ̀ràn tí èyàn máa dá tí kílè yàn fi tánràn rẹ̀ ní pé kó bọ́kùn, kó sọ ẹrú kan di ọmọlúàbí. Sọ̀hábí annabi kan dárú ọ̀ràn báyìí. Ó wá jẹ́ pé ń bi ayà Al-Kùránì tó lúwa ní raqabatin mu'minatin. Àwọn ọ̀ràn kan bẹ bí yẹn bá fẹ́ bọ́kùn lọ́rùn ẹrú, kìí ṣe ẹni ẹrú o, yọ́ lọ wá ẹrú tó jẹ́ mùmínì tí ń kírun tí ó máa sin lọ́hun ni. Ẹni wá rí ẹrú kan àmọ́ kò dá lójú, sílé yìí mùmínì ni àbí kèfèrí?
Ọmọ ti tẹ́lẹ̀ bóyá lóhun wá ẹrú òun dáràn, òun fẹ́ bọ́kùn lọ́rùn ẹrú òun náà anẹ́kànyà ẹrú ìjọ ọmọbìnrin jọ náà. Ọba mú ọmọlọ́dà nẹ́bí sallallahu alaihi wasallam, tọ́ wà nẹ́bí báyìí lọ́sẹ̀lẹ̀ o. Mo sì wá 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 èyí tí wọ́n ní bẹ ní tẹ́yẹn lẹ̀ bọ́kùn lọ́rùn ẹ̀, àmẹ́mẹ́ ọmọ bọ́yá mùmínì ni o. Ìdánwò la nẹ́bí ṣe fún? Ìdánwò tí wọ́n bá ṣe fọ́pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, ọlọ́mọdé ààrẹ tí ó fèèlì púpọ̀, àwọn èèyàn ó fèèlì rẹ̀. Ọ pàtàkì débi pé ànẹ́bí fẹ́ ṣe ìdánwò fún èèyàn pé ṣé mùmínì ni àbẹ́ ṣe mùmínì, ẹ̀wọ̀n tá ànẹ́bí bí. Ayna Allah, ìta ànẹ́bí bí ẹrú náà jọ náà. Ayna Allah, wọ́n dáùtù pé ṣé mùmínì ni àbí kìí ṣe mùmínì. Kí ni béèrè? Ayna Allah. Níbo ní gíní? Ìbéèrè tá nẹ́bí bí ń jọ náà nù. Ńgbò ó sì jẹ́ pé mùmínì ni tó gbẹ́sìn rẹ̀ yìí, ń bẹnu àdíthì bẹ́ o. Qalat fi sama, qalat fi sama. A'amintum man fi sama. Òkè lọ́lọ́run wà. Ìtẹ́rù yìí fi dáhùn jọ náà nù. Lẹ́yìn ìgbà tó pàṣẹ ilé ìlà nẹ́bí bí ní béèrè ẹlẹ́ẹ̀kejì, kí ni béèrè kejì? Man ana? Ta lè mí tí ń bọ́ sọ̀rọ̀ yìí? Qalat Rasulullah. Òjíṣẹ́ Ọlọ́run ni ọ́. Kí lọ́rọ̀ kẹta tá nẹ́bí wí? A'tiqha fa innaha mu'mina. A'tiqha fa innaha mu'mina. Bọ́kùn lọ́rùn ẹ̀, mùmínì gidi lélẹ̀. Ìbéèrè méjèèjì mẹ́bàá máa bí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń kírun, tí ń gbààwẹ̀, tí ń hajj lọ́dọọdún yóò fẹ́lì o. Léyìí tí è ṣe ọ̀rọ̀ àsọgbọnú. Bàbá kó mùsùlùmí 10 jọ, tàbí pé mélòó, ibi Ọlọ́run wà ní òwe, síbi tọ́lọ́run ò sí. Àà, kí ló wá sọ Al-Kùránì kalẹ̀ fún? Kí là Nábì sálàyé rẹ̀ fún wa sí? Táwọn ọmọ wá wí mí, a'amintum man fi sama. Aya Kùránì. Inú hadith Annabi, Annabi ní irhamu man fil ardi yarhamukum man fi sama. Ayna Allah? Qalat fi sama. Law anna samawati sab'a wa 'amirahunna ghayri. Níbo la wá kó gbogbo ẹ̀rí yìí sí? Tó ipá kìídà tí ń bẹ lórí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí lónìí ni pé kò síbi Ọlọ́run ò sí. Ẹ dákun, ẹjá tún ilé ìṣe o. Ó lè débi pé Ànábì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìdánwò láti mọ tani mùmìní, tani èése mùmìní. Ànábì lè béèrè béèrè mí, Ànábì lè pé só ti ká ṣùbá, só ti ká ìlà. Ànábì ò bí lẹ́yìn o. Ayna Allah? Níbo lọ́lọ́run wà? Ṣé mùsùlùmí ni wọ̀ yìí? Nígbò ìṣe pé mùsùlùmí gidi ni. Qalat fi sama. Ó ti kẹnu Al-Kùránì, wọ́n ké sí létí, òun náà gbọ́ bẹ́ẹ̀. Èyí tó lè wá dá ọlọ́kàn rú ni pé a sáwà pé Ọyọ Ọlọ́run ò sí ń wọ́n ni ọgbọ́ yìí. Olúwa lóhun wà ní sánmà, àwọ̀ gbọ́dọ̀ pé kò sí níbi tó lóhun wà. Àmọ́ síbẹ̀ náà, nǹkan kan ò lè ṣẹlẹ̀ lẹ́yìn ìmọ̀ Ọlọ́run. Olúwa bá ń bẹ níbi gbogbo bí ilmihi, pẹ̀lú ìmọ̀ rẹ̀. Àmọ́ kìí wá ṣe pé Ọlọ́run ń bẹ ń bí, tó ń bẹ ń sánmà ń bẹ, Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Olúwa ò wí bẹ́ẹ̀. Mo ti sọ̀tàn yẹn rí ń bí àbí nǹkan náà àwọn ní bídíà tí máa sáà bínú. Torí bẹ́ ọ̀rọ̀ tá sọ ń kékeré yìí, ó wúwo lọ́dọ̀ àwọn bídíà mi o. In tí wọ́n torí ẹ̀ pé kálùsúnà mi ò mérí wá kọ́ fọrùn lẹ̀ ní pé ó sì wà ní sánmà lọ́lọ́run wà. Ọlọ́run tó gbé ń bẹ ń bí gbogbo. Ìwọ ló wí bẹ́ àbọ́lọ́run? Inú àkídà tí ọ̀dá ta kọ́kọ́ kéjù ńlẹ̀ Yorùbá, òun ni pé gbogbo bí lọ́lọ́run wà. Tí ń takò Al-Kùránì, tí ń sì ń takò súnà Nẹ́bì. Àti wá yí padà ó lé lára ẹlòmí dòní. Kí n tí ẹ? Ọlọ́run fún rẹ̀ ní a'amintum man fi sama. Ànábì tó rán sí wa ní irhamu man fil ardi yarhamukum man fi sama. Èwo wàhálà tí ẹ? Èyí tó bá sì fẹ́ gbọ́yé tí ó dàmú làákàí rẹ̀, àwọn àfọ́ sàlàyé rẹ̀ fún ọgbọ́n ẹnìkan ò pọ́lọ̀wọ̀n ọmọ gbogbo tí ń bẹ láyé àti tí ń bẹ nú ilẹ̀ àti tí ń bẹ nú omi. Àmọ́ Ọlọ́run ò sí nú omi, ààrẹ rí rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ò sí lórí ilẹ̀, ààrẹ rí rẹ̀ bẹ́ẹ̀. Níbo lọ́lọ́run wà? Inú Al-Kùránì ó wí bẹ́ẹ̀, inú hadith ó wí bẹ́ẹ̀. Torí náà, Ẹnìkan wá ń mú ní Madina lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ ń jọ náà, bóyá mo ti wí fẹ́yìn kan rí ipé ara kéwù sàmánì tẹ́ǹké wọ́n mọ̀ pé Ọlọ́run ò sí ń bí gbogbo. Bí ẹmọ̀ pọ́lọ́run sá àwáká wí Ọlọ́run ló wí. Ọlọ́run wá ẹni tí wọ́n bá jiyàn yí jọ́nà, Ọlọ́run wá ọkọ̀ ní ọ̀nà kan pẹ̀pẹ́ ni ọba nílà káì ọyẹ kó jù tọwọ́ rẹ̀ lẹ́gbọ́n náà. Ọ wá sọ pé bàbá ìgbà tó já ẹgbẹ́sẹ̀ yín, ẹgbẹ́sẹ̀ yín. Ó ṣe bí bọ́yá wọ́n ní ejò fẹ́ sàn wọn àbí àkekèé fẹ́ ta òun sẹ́mọ̀kọ́ máa nẹ́bí Adámọ́ ń gbà bá rí tí ó pa láyọ́ bẹ̀rù. Ọba sáré gbé ẹsẹ̀ ọ sáré kó mẹ́. Àkíníkíní àwọn àkòsí ọ̀kan ẹgbẹ́sẹ̀ yín padà. Ọba gbé ẹsẹ̀ lé ọ̀tọ̀ bàbá ń tà ń wínú níbi tẹ́ ti gbẹ́sẹ̀ kú òun tẹ́ tó sí tàlẹ gbẹ́sẹ̀ lé òun? Bọ́bá gé gbogbo bí lọ́lọ́run wá. Ibi ẹ ti gbẹ́sẹ̀ kú òun tẹ́sì tó gbé ẹsẹ̀ lé, tàlẹ gbẹ́sẹ̀ lé? Tẹ́mọ̀ pé ó yẹ kéyàn ṣe làákà ìmbẹ̀ tó àmọ́ ìtọ́ tí ẹ̀ kílíà gbogbo rẹ̀ nípa wà rẹ̀ rí náà Al-Qur'an Al-Karim, a sì rí náà àdíthà annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Annabi sì tún fi ṣèdánwò fún yàn pẹ̀lú níbi ọlágbàdé pé àfikọ́ mọ́ nínú àkídà lọ́wà nínú àdìọ́kàn mùsùlùmí. Nítọ́ bá fi máa nábì sọ di tẹ́stì téèyàn fi mọ̀ pé ṣé mùmínì lélẹ́yìí àbí kìí ṣe mùmínì. Àdíthì tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Wọ́n dáútù pé ṣé mùmínì léèyàn, wọ́n sì mú wọ́dọ̀ ànábì pé bá wa ṣèdánwò fún ká mọ̀. Kí làkọ́kọ́ béèrè? Ayna Allah, bọ̀lọ́lọ́run wà? Qalat fis sama. Ya bí Ọlọ́run wà náà tó lóun wà lọ́wà, a'amintum man fis sama. Torí náà bí a ti yà lọ gbogbo yẹn ni pé ẹ̀rí míì tún lélẹ́yìí. Olúwa wífà Nábì Musa alayhi salatu wassalam pé bí gbogbo sánmà méjèèje àti àwọn tí ń bẹ ń bẹ yàtọ̀ fún èmi Ọlọ́run. Èyí náà tó lẹ́rí pé ń bọ́ lọ́lọ́run wà. Wal aradina sab'a, èyí nìkan kọ́, bàbá tún kó gbogbo ilẹ̀ méjèèje, Olúwa wá pé àtàwọn tí ń bẹ ń bẹ àyàfò òun, ẹ̀rí mìíràn. Ńgbà Ọlọ́run sọ ti sánmà méjèèje, ọlátàwọn tí ń bẹ ń bẹ gẹ́rí yàtọ̀ fẹ́mi Ọlọ́run. Àmọ́ ń gbó débi ilẹ̀ méjèèje, Ọlọ́run kàn sọ wal aradina as-sab' àti ilẹ̀ méjèèje, Ọlọ́run ò sí nínú ilẹ̀, àmọ́ mọ gbogbo tí ń bẹ ní inú ilẹ̀ àtòkè rẹ̀. Kí lolúwa wí ń bí ní pé bàbá kó sánmà méjèèje àti ilẹ̀ méjèèje àti gbogbo àwọn tí ń bẹ nínú wọn yàtọ̀ fún Ọlọ́run ní sánmà méjèèje yìí, pé kéfà ta kó gbogbo wọn sí ẹmọ òṣùwọ̀n táà fi ń wọn nǹkan tí ma ní kíni ìbónú kí náà ń pè Yorùbá, bí pẹ́rẹ́gì, bí abọ́ méjì tí wọ́n gbé síbẹ̀ báyìí, bí scale yẹn, kéfà ní Lárúbáwá ń pè. Olúwa ní bàbá kó gbogbo àti sánmà àti ní ilẹ̀ méjèèje ta kó wọn sí orí wọn kan nínú ìtafẹ́ fi wọn nǹkan. Wala ilaha illallahu fi kéfà, àwa mú la ilaha illallah agbóhun sórí kíni òṣùwọ̀n kejì, rọ́ját bihinna malat bihinna la ilaha illallah wọ tẹ́sùnwọ̀n sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì lọ. Ìyẹn nípa wà láwọ́ ọmọ yìí la ilaha illallah. Òun ló fi jọ jẹ́ bí ìgbà tó ipé ní bí wọ́n bá sọ àdúà súnnà fẹ́ lòmí léyìí tó bá súnnà mú gbogbo ìta wí fún yín pé lọ́ra Hisnu Muslim yìí, lọ́ra àdìkáàrù Nawawi, yóò tún wá padà fún ìjà sẹ́nu bó ti mẹ́ náà ní kò ní gàrí, kò ní àníyàn, àwa la tira wa débẹ̀ ní ti torí pé ń tọ́lọ̀ ń bàbàrà àwọ̀ bàbàrẹ̀. La ilaha illallah òun lọ bá àdúà, òun lọ bá àzíkìrí, gẹ́gẹ́ bí ó ti wà nínú ẹ̀rí. Nínú àwọn ẹ̀rí òun lè tọ́lọ̀ wífà Nábì Mùsá ìpé kí ní jẹ́ bẹ́ẹ̀? La ilaha illallah bá bá gbé sórí òṣùwọ̀n yọ́ tẹ́wọ̀n ju gbogbo sánmà méjèèje àti ilẹ̀ méjèèje lọ. Nínú hadithi mẹ́ kúmá ṣéèkọ̀ mẹ́nubà hadithi náà bí àmọ́ká mẹ́nubà ọjọ́ra wọn. Òun náà ń pè ní hadithu albitaqa, hadithu albitaqa. Lára ń tà Nábì sọ fún wa sallallahu alaihi wasallam ní pé tó bá díjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama ya'ti rajulun, arákùnrin kan wà, wa ma'ahu 99 sijillan, Maddu kulli sijillin madal basar. Ẹnìkan dé ńjọ́ náà in tí wọ́n rí kọ́ọ̀dù tóun nìkan gbése láyé ní tí ọ̀dá lẹ́sẹ̀ 99 rẹ́kọ́ọ̀dù rẹ̀, 99 records. Kọ́dà ń bẹnu hadithi ìpolówó tún bí pé àwọ́lámẹ́ka kátàbàtì àbáwọn màláìkà tí mo ní wọ́n máa kọ àwọn kìíní ìkalẹ̀ wọ́n bú ọ sí, ó ṣe wọ́n kọ̀kọ́ pó ṣe ní ó ní wallahi òun ṣe gbogbo tí wọ́n kọ òun náà lòun ṣe, òun náà lòun dánwò tọ̀. Ńgbà wá rí bẹ́ẹ̀, rẹ́kọ́ọ̀dù aburú rẹ̀ ní lógún yìí, sọ rántí bọ́yàwó náà ní dáadáa kan tó ṣe. Arákùnrin yìí wọ́n lè sì tí ó fọ́njọ́ náà ní pé lẹ́gbẹ̀ẹ́ 99 yìí òun ọ̀tí ẹ̀ ní dáadáa kankan ní tóhun ti rí tí wọ́n ọ̀sẹ̀ parọ́ mọ́ òun. Olúwa wá wíwò pé òun ti lóhun ní sàbòsí fẹ́ dákan. Inna ladayka hasanatan, inna laka hasanatan indana. Ó ní dáadáa kan lọ́dọ̀ àwọ Ọlọ́run tí wọ́n rìkọ́dù fún ọ. Wọ́n ni wọ́n wà mú dáadáa rẹ̀ yìí fi bitaqa, bí káàdì ẹyọ kan tí wọ́n kọ nǹkan sí. Nígbà wọ́n bá sí kí ni wọ́n bá ń bẹ̀? La ilaha illallah. Olúwo ni ẹ̀wọ̀n, torí pé nú ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ ni pé mẹ̀zánù ń bẹ lálìkìyàmà o. Olúwo ó ṣe òṣùwọ̀n ṣẹ́ wá lálìkìyàmà. Ẹ̀rí pọ̀ jàǹtìrẹrẹ lórí bẹ́ẹ̀. Olúwo pé ara ẹ̀ ní faman ya'mal mithqala dharratin khayran yara wa man ya'mal mithqala dharratin, àtàwọn ẹ̀rí mẹ́tọ́ pọ̀ bẹ́ẹ̀. Olúwo ní kí wọ́n wọ́n nínú hadithi bó ti rí ń bí náà, bí wọ́n bá kó gbogbo sìjílù gbogbo rẹ́kọ́dù 99 yìí sì fi kéfà tí wọ́n kó sábàlá òṣùwọ̀n kan, wọ́n wá ju bìtọ́kọ̀ la ilaha illallahu sábàlá òṣùwọ̀n kan, rọ́jat bihinna la ilaha illallah. Bìtọ́kọ̀ la ilaha illallah yìí ó sì tẹ̀wọ̀n ju gbogbo rẹ́kọ́dù ẹ̀ṣẹ̀ 99 yìí lọ. Al-Imam Ibn al-Qayyim rahimahullahu ta'ala wọ́n ní ta bá wòye sáwọn àhàdìsù yìí àti kẹnẹta àti kejì, in fuwá lára bí la ilaha illallah ti tó. A máa gbọ́dọ̀ gbàgbé nǹkankan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ní Ibn al-Qayyim ló wíbẹ̀ o, inú àwọn àgbàfà ọmọ kí Ibn Taymiyyah, Shaykhul Islam Ibn al-Qayyim. Ibn al-Qayyim ní púpọ̀ nínú àwọn tó wá níbi tọ́kọ̀ la ilaha illallah yìí náà wọ́n wọ̀ná. Bìtọ́kọ̀ tó tẹ̀wọ̀n ní ọ̀dọ̀ tẹnìkan yìí, púpọ̀ ẹnu ẹni tí ó wọ̀ná náà ní ò ní kíní, òun náà ní wọ́n bìtọ́kọ̀ tí ẹ̀ náà wọ́n kọ̀kọ́ wí la ilaha illallah ìjọba ìkọ́dà báyá 1000 ní wí lójoojúmọ́ kọ̀ọ̀kan. Ibn al-Qayyim ní torí òun la gbọ́dọ̀ fi mọ̀ pé innal a'mala la tatafaddal bi suwariha wala bi'adadiha. Innal a'mala la tatafaddalu bi suwariha wala bi'adadiha. Ètí mú kí sẹ́kàn lọ́lájù kan lọ kìí ṣe bó ti rí àwòrán tó mú wá àbí àdàdí tàà fà. Walakin innama tatafadalu bima fil qulub. Innama tatafadalu al'amalu bima fil qulub. In tí la ilaha illallah tẹnìkan fi tẹ̀wọ̀n, tí la ilaha illallah tẹlòmí ó léfò, òun ni tí ń bẹ lọ́kàn àwọn méjèèjì. Ìyẹn ni ìmánì tí ń bá la ilaha illallah rìn tí wọ́n takora wọn. Kìí ṣe la ilaha illallah tá ń wí lẹ́nu tí sẹ wá ń takò. Tákìídà wa tí ń bẹ lọ́kàn gan kò rinlẹ̀ bẹ́ẹ̀, ìpé la ilaha illallah. Torí náà, ẹn tó bá ní la ilaha illallah tó ṣe déédé àdì ọkàn rẹ̀, tó bá ń tí ń wí lẹ́nu mú, tí sí ọwọ́ rẹ̀ ọ̀takò bí la ilaha illallah ti tónú o. Gbẹ́bẹ́lọ́n ti yífà Nabi Musa alayhi salatu wassalam, gẹ́gẹ́ bá Nabi ti wínú hadithu sahib al-bitaqa yìí pé bẹ́ẹ̀ bá kó gbogbo ayé àtọ̀run jọ, la ilaha illallah nìkan tẹ́wọ̀n ojú ayé àtọ̀run lọ. Àmọ́ síbẹ̀ náà la ilaha illallah tẹlòmí fẹ́lẹ́ báyìí, kọ́dà atẹ́gùn lè gbé, atẹ́gùn lè gbé la ilaha tẹlòmí, torí pé al'amalu la tatafadalu bis-suwari wala bil-adad wa innama tatafadalu bima fil qulub. Torí náà ẹ dákun, bàbá máa ṣe la ilaha illallah, ẹ má jẹ́ ọjẹ́ ń tàà nǹkan wí jáde lẹ́nu lásán, mọ̀ tún mẹ́ kọ wá jẹ́ kí orin lẹ̀ bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀, kákìídà rẹ̀ ọba mú bẹ́ẹ̀.
Kí sí ọwọ́ rẹ̀ náà mẹ́takò. Ẹwọ̀pọ̀lọpọ̀ tí ń kírun lónìí tí ń ṣe iyyaka na'budu wa iyyaka nasta'in lẹ́ẹ̀mẹ́ lólójúmọ́. Ẹ́ ó kéré jù, ó kéré yányánù. Kọ́dà bí ọ̀yàn náfílà yóò kíráka mélòó? Méjì, mẹ́rin mẹ́rin, ó di 10, mẹ́ta mẹ́rin, ó di 17 níjoojúmọ́. So yá tún rí mùsùlùmí kan kí wọ́n máa pè pé ẹwà bomi ń bì kan, ẹwà gúnkè ń bì kan. A jẹ́ pé iyyaka na'budu yìí kan torí pé tó ń wí ni pé èmi ò ní lọ bòmí ma o, iyyaka na'budu, so wọ́n nìkan ní ma sin o, wá iyyaka nasta'in, gbogbo tó sì lè wó dé ìníwárán lọ́wọ́ lọ́dọ̀ ẹlòmí o, ọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run nìkan ní ti máa wà. Mùsùlùmí tí wọ́n ń wí eléyìí 17 times lójúmọ́, tí ẹ bá ìpé nǹkan yanu nǹkan pàdé tí ò nítumọ̀, sọ ya tó bá ń bò mí. Ìtumọ̀ tí Ibn al-Qayyim ń wínú o, kọlọ̀n kọmọ sáà ṣàánú ẹ̀mí àtẹ̀yìn o, kó jẹ́ kí la ilaha illallah wà nínú èyí tí ó tẹ́wọ̀n bẹ̀rù tàdíthù sahib al-bitaqa àti ìtọ́lọ̀n wí fún annabi Musa alayhi salatu wassalam. Hadithu yìí rawahu Ibn Hibban wal Hakim wa sahhaha. Al-Imam Ibn Hibban nínú àwọn àgbàfà aládìífì wọn lọ gba hadithi yìí wá. Bákanáà al-Imam al-Hakim an-Naysaburi inú àwọn àgbàfà aládìífì làwọn náà, àwọn ni wọ́n gba hadithu yìí wá. Wa sahhahahu, kọ́dà al-Imam al-Hakim sì ní hadithu tí ọlálàáfíà ni, kọlọ̀n kọmọ́sá jẹ́ ká gbọ́yé kásì lè lò. Wọlé Tirmidhi, al-Imam Tirmidhi tó gba hadithi mi wá wa hassanahu, kọ́lá al-Imam Tirmidhi ní hadithun hasanu ni. An Anas ibn Malik radiyallahu anhu, sami'tu Rasulallahi sallallahu alaihi wasallam yaqul, qala Allahu ta'ala, ya ibna Adam law ataytani biqarabil ardi khataya thumma laqitani la tushrik bi shay'a la ataituka biqarabiha maghfira. Allahu akbar. Ara fadlu at-tawhid, fadlu la ilaha illa Allah wa ma yukaffiru min adh-dhunub. Wala tí ń bẹ fún kíyàn ọmọ Ọlọ́run lọ́kan, kó sin Ọlọ́run lọ́kan, kó máa wí la ilaha illallah tọkàn tọkàn, tíṣẹ́ tíṣẹ́. Ara ẹ̀rí pé ọlọ́lá ohun tún lè àdíthì Tirmidhi yóò. Ọlá Nábì Muhammad sallallahu alaihi wasallam ní yabna Adam, ìrẹ́ ọmọ Nabi Adama, law ataitani bí qurabil ardi khataya, bí ẹ̀ṣẹ̀ rẹ bá pọ̀ tó fẹ́ kún gbogbo lẹ̀, qurabi shay in pé tó súnmọ́ tó fẹ́ lè kún, bọ́ bá gbé ọba ní ẹ̀ṣẹ̀ tó fẹ́ kún khataya bí qurabil ardi tó fẹ́ lè kún gbogbo lẹ̀, laqitani la tushrik bí shay'a, àmọ́ ń jọ́ tó wá bá òun Ọlọ́run la tushrik bí shay'a, àbá ṣíríkù lọ́rọ̀ rẹ̀. Ìyẹn nípa àbá ń tọ́ tako tàwhídù, ìmọ́lọ́n lọ́kan, ìsinlọ́n lọ́kan, àbá ń tọ́ tako la ilaha illallah, àmọ́ ọ̀sẹ̀ lọ́hun kọ́dá ẹsẹ̀ yí pọ̀ débi pé ọfẹ́ lè kún gbogbo lẹ̀, la ataituka bi qurabiha magfira, Ọlọ́run ní fọ́kànbalẹ̀, ataituka bi qurabiha magfira, òun Ọlọ́run lè foríjìn ọ́ pẹ̀lú tí ó kún gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ ni, bó ṣe fẹ́ kúnlẹ̀ nìna àforíjìn tí ó kún bẹ́ẹ̀bẹ́ lọ́dọ̀ wọn Ọlọ́run tó ń lè ṣe fún ọ. Eléyìí a ti ṣàlàyé fúnra wa, èyí wọn yẹ̀yẹ́ ẹ̀ṣẹ̀ lójú wa o, kíyàn má wá pé kíyàn má ṣẹlọ́n lọ bọ́bá ti ní tàwhídù. Àmọ́ kí là ń wí ni pé ní gbogbo ẹ̀ṣẹ̀ pátá lópin ìgbà tí tàwhídù bá ń bẹ lára àyàn, èèyàn ní jọmọ náà kò ní máa gbénu náà lọ gbére, Olúwa ó foríjìn, ìtumọ̀ rẹ̀ ni. Àmẹ́lẹ̀ yíò wá yẹ̀yẹ́ ẹsẹ̀ káwà máa sẹlọ́n gbogbo tọ́lọ̀ ní a máa ṣe ká máa ṣe, èyí tó ní a ṣe ká pàtì ká máa ṣe. Àti ṣàlàyé fúnra wa pé púpọ̀ èèyàn ní ọwọ́ náà kó tó wọ àlìjánná, ọlọ́mọ́sẹ̀ mi rẹ̀ lẹ́ni tí ó wọ náà kó tó wọ àlìjánná, torí iná ṣẹ́jú kàbí tí ó tó kọ̀rọ̀rùn. Ọlọ́nkó sí wá lẹ́ni tí ó wọ àlìjánná tààrà, òun lèyàn ó fi mọ ìwọ̀n bẹ́ ẹ̀ṣẹ̀ tí ó bá ṣẹ̀. Àìwá mọ̀rin kiri ọmọ mi, irú àwọn ẹ̀ṣẹ̀ tí yẹn bá wá ṣẹ̀ yìí ń bẹnu hadithi pé Ọlọ́run ó wo sẹ́ẹ̀rẹ̀ rẹ tó pọ̀ ń gbà míì, Ọlọ́run ò ní bí ọ ní nǹkankan inú àwọn ọlá tọ́lọ́run ó ṣe lálkìyàmà ni. Àwọn míì sí ń bẹ wọn jíyà wọn, yóò jíyà olè, yóò jíyà zìnà, yóò jíyà ọtí. Àmẹ́nu pé tàwhídù rẹ̀ sí kù lára ẹ̀, bọ́ bá jẹ gbogbo ìyàwó tán nù náà yóò padà sí àlìjánà. Àmọ́kọ̀ rọrùn, ẹmẹ́jẹ́yàn tọrọ orú ẹ̀.
Iná bó ti lè wù kó kéré mọ́ ọlọ́mọjà wọ́ o. Ọlọ́nkó sí wá lọ́mọ àlìjánà látàkọ́kọ́ ni. Ọlọ́nkọ́ mọ́sà àjámà wà lálìjánà náà gbére àti gbogbo àwọn ọmọ yàwá mùmínì. Torí náà eléyìí ni ìparí báàbù fadl tawhid wa ma yukaffiru mina ad-dhunub. Ọlá tí ń bẹ fún kíyàn ọmọ Ọlọ́run lọ́kan, kó sin Ọlọ́run lọ́kan, àti pé kọ́dà bí tí ma pa ẹ̀ṣẹ̀ rẹ́, bẹ́sẹ̀ náà ti lè wọ́ pọ̀ tó, tọ́lọ́run ọba ti ní kí ṣíríkù, ẹbọ, ìpa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run wà lẹ́rúyàn, bó ti lè wùkọ́ pẹ́ tó ní Ọlọ́run foríjìyàn. Àmọ́ ìta wá ń wí náà ni pé mẹ́jẹ ọpẹ́ kò tó rà foríjìn Ọlọ́run, mẹ́jẹ sí rí ọpọ̀ débi pọ́wà kọ́kọ́ lọ jí àánú náà kò tó wọ aljanna. Ọlọ́run kó mọ́sá ṣàánú ẹ̀mí àti wọ́. Fíhí masail, gẹ́gẹ́ bí àṣà Sheikh Muhammad Abdul Wahhab, ẹ̀rin tó tó bí ọ̀sẹ̀ méjì àbíjú bẹ́ẹ̀ lọ láfi kàbábù yìí, wọ́n wà sọ maráìsí ń ta kà ń bẹ́ nínú àwọn orí ọ̀rọ̀ kọ̀ọ̀kan ilé ìtàtàrà kà fúnra wa báyìí, kàfí rárá wa létí. Àkọ́kọ́ nínú tarí kọ́nù báàbù ta parí lónìí yìí, al'ula si'atu fadlillah, òní ká ma bí ọlá Ọlọ́run, àánú rẹ̀, ìkẹ́ Ọlọ́run bó ti gbààyè tó. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kọ̀ láàlà, si'atu fadlillah. Òun lẹ́ àfi rí pé níbẹ̀yàn bá kó ẹ̀ṣẹ̀ wá tọ́fẹ́ kún gbogbo ilẹ̀, èyí wọn pé kọ́lọ́run ọmọ ní àánú tí ó jù bẹ́ẹ̀ lọ. Si'atu fadlillah. Kathratu thawabi tawhidi inda Allah. Inú ẹ̀kọ́ ńláńlá ta kọ́nù báàbù tó lọ yìí ni pé àsí ẹ̀san kéèyàn ọmọ Ọlọ́run lọ́kan, kó sin Ọlọ́run lọ́kan, ọmọ pọ̀ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó sèmi rẹ̀ ní min ahli tawhid. Ẹlẹ́ẹ̀kẹta, takfiruhu ma'a dhalika lidhunub. Inú tí tawhidu tún máa jẹ́ kéèyàn ó ní, òun ni pé máa pa ẹ̀ṣẹ̀ rẹ́. Mẹ́yàn bá jẹ́ni tó ní tawhidu, tó mọ Ọlọ́run lọ́kan, tó sin Ọlọ́run lọ́kan, inú àǹfààní rẹ̀ òun ni pé máa pa ẹ̀ṣẹ̀ rẹ́. Nínú tí a kọ́nù ayà tó lọ, báàbù tó lọ yìí, tafsirul ayati allati fi suratul an'am. Agbọ́túnmà ayà tí ń bẹnu suratul an'am. Kí láyà tí ń bẹnu suratul an'am? Òun ni pé alladhina amanu walam yalbisu imanahum bidhulm. Olúwa láwọn tí ìmánì wọn wúlò fún, tí wọ́n fọkàn balẹ̀ lọ́jọ́ tẹ́rù ọmọ bá gbogbo èèyàn, òun lẹni tó ní ìmánì tó nígbàgbọ́ tí ó wá dá pọ̀ pẹ̀lú àbòsí. Kí ní ń jábòsí ń bí áyà yìí? Ash-shirku billah. Òun ní kéèyàn ṣẹbọ, kó mú nǹkan míì, kó sí nǹkan míì pẹ̀lú Ọlọ́run Ọba. Al-khamisa, tahammulul khamsa allawati fi hadith Ubada. Inú taari kọ́ nínú báàbù tó lọ yìí, òun ni hadith Ubada bin Samit, mítolúwa tí ń sọ fún wa pé kí làwọn quality sẹ́yìn ó ní kó tó wà aljanna. Èèyàn gbọ́ Ọlọ́run Ọba gbọ́, yóò gbà pa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, yóò gbà pa Nábì Isa alayhi salatu wassalam ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, yóò gbà pa aljanna ń bẹ, yóò gbà pé náà ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí la rí kọ́nù hadithu Ubada ibn Samit radiyallahu anhu. Annaka idha jama'ta baynahu wa bayna hadith Itban wa ma ba'dahu tabayyana laka ma'na qawli la ilaha illa Allah wa tabayyana laka khata'ul maghrurin. Àfáà ní bàbá kó gbogbo tí ń bẹnu hadith Ubada yìí àti hadith Itban àti àyà Suratul An'am bá ti ṣàlàyé fúnra wa yìí, ìgbà ń lè yóò tó mọ̀ túnmọ̀ kí ní jẹ́ la ilaha illallah. Wa tabayyana khata'ul maghrurin. Kọ́dà yọ́ wà yéèyàn àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń tán rẹ̀ ń pẹ́ àwa ti ṣe la ilaha illallah 1,000, àwa ti ṣe la ilaha illallah 1 million, tí ó sì mọ̀ bọ́yá la ilaha illallah yìí nínú tó fẹ́lẹ́ àbí tí ó tẹ̀sùn wọn ni. Alfáà ní inú tí yóò ṣe láǹfààní bọ́ bá kó gbogbo àwọn àdífì ta ké fúnra wa yìí, yóò já mọ̀ pé ẹlòmí lè máa wí la ilaha illallah láì mọ́yé òǹkà tó ṣe pé ní ọfẹ́lẹ́ ojú pépà lọ. Ẹlòmí ó sì lè máa wí ju la ilaha illallah kan lọ, ó lè máa wí ju 10 lọ. Àmọ́ ṣe déédé pẹ̀lú tí ń bẹ láti ìdá rẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò sì takò, kọ́dà bí gbogbo ayé àti sánmà bí wọ́n bá kó papọ̀, la ilaha illallah yọ tẹ̀sùn wọn jù wọ́n lọ wájú Ọlọ́run. Kọ́lọ́kọ́ mọ́sá sí bẹ́ẹ̀ fẹ́ mi wọ́. As-sabi'a, at-tanbihu lish-shart alladhi fi hadith Itban. Inú ta kọ́ nínú báàbù tó lọ yìí, òun ni májẹ̀mú ńláńlá tí la ilaha illallah fi wúlò fún yàn, gẹ́gẹ́ bá ti rí nínú hadithi Itban. Kawnu al-anbiya yahtajuna lit-tanbih ala fadli la ilaha illallah. Imam Muhammad Abdul Wahhab nínú ta kọ́ bí ni pé báwọn annabi Ọlọ́run bá ṣẹ̀ṣẹ̀ nídìí kọ́lọ́run ó fún wọn láà bí agbára la ilaha illallah ti tó, A jẹ́ pé kò se mọ̀ báwa táàtọ́ àwọn annabi Ọlọ́run káwà náà rẹ̀ ni tí ó ké fún wa ń kéwú bẹ́ẹ̀ pé a la ilaha illallah ló fojú kéré báyìí. Torípa annabi Musa annabi Ọlọ́run ni alayhi salatu wassalam. Òun lolúwa sì ń sọ fún pé ìwà annabi Musa, la ilaha illallah bàbá kó sánmà àti ilẹ̀ méjèèjẹ́ pọ̀, la ilaha illallah nìkan lè tẹ̀sùn wọn ju gbogbo àwọn wọ̀nyí lọ. Torí náà bọ́lọ̀ bá nídìí àti ṣàlàyé fún annabi Ọlọ́run, a jẹ́ pé wọ́tọ̀ tọ́ annabi Ọlọ́run kèésà lébù kèésà bùkù pé èmi lẹ́ẹ̀sẹ̀ máa wá ṣàlàyé la ilaha fún. Ọ̀pọ̀lọpọ̀ ní òye bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbé wà sí kalẹ̀ nísìn pé ẹlákùn tá fẹ́ sọ lónìí ní la ilaha illallah, ẹlákùn ẹjá lọlé, la ilaha illallah wọn ẹsẹ̀ máa wá kọ́ wà lónìí, wọ́n lè kọ́ ò àìdàgbà masàwó torí pọ́pọ̀lọpọ̀ ní wí la ilaha illallah tó ṣe pé ní kọmọ̀ tún mẹ́. Òun ni ọ jẹ́ pé tọ́píkì lẹ́kṣọ́ tó sù tọ́ lọ ní lẹ́kṣọ́ tó sóṣù, kí la fi ṣe tọ́píkì rẹ̀? Ṣùrútú la ilaha illallah, àwọn májẹ̀mú méje tí alìmáàmù Wahb bin Munabbih pè ní kọ́kọ́rọ́ eyín la ilaha illallah. Ọ̀pọ̀lọpọ̀ wa bọ́yá lè mọ́mọ́ irú ọ̀la nísìn kò ní sí, sorry, irú jọ mẹ́jọ kò ní sí dárúsùn rọ̀ lẹ́mbí, àárọ̀ la máa ṣe ní masalasi kúnjú ní bẹ̀rẹ̀ oṣù January, òun ló jẹ́ ṣùrútú la ilaha illallah. Torí náà àtàsìn ẹlẹ́ẹ̀kẹsàn, التنبيه لرجحانها بجميع المخلوقات مع أن كثيرا ممن يقولها يخف ميزانه. الإمام محمد عبد الوهاب lára ń ta kọ́lẹ̀kọ́ nínú báàbù yìí, òun ní bí la ilaha illallah ṣe máa tẹ́wọ̀n kódà bàbá kó gbogbo àìmọye ẹ̀dá Ọlọ́run ní sánmà àtilẹ̀ tàbá kó wọn pọ̀. Síbẹ̀ náà gẹ́gẹ́ bí Ibn Qayyim ti wí, kathiran mimman yaquluha, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wí la ilaha illallah sì ní yakhiffu mizanuhu, òṣùwọ̀n tí ẹ fúyẹ́. Ìyẹn ni pé kìí ṣe gbogbo ẹni tí ń wí la ilaha illallah náà ni wọ́n lè gbé la ilaha rẹ̀ sórí òṣùwọ̀n tí ó sì tẹ̀wọ̀n. Kí ní máa fa ilé yìí? Ibn al-Qayyim ní bima fil qulub, torí pé la ilaha illallah wà fẹnu wí lásán kò lè ṣèyàn láǹfààní o, àfikẹ́yìn ó wí kó ṣe dédé tí ń bẹ lọ́kàn rẹ̀, kí sí ọwọ́ rẹ̀ náà ó sì má takò. Annasu ala anna al-aradina sab'a kas-samawat, nínú àǹfààní ta ṣe nínú báàbù yìí, ó ní pé bí sánmà ti pé méje, ilẹ̀ Ọlọ́run ọba náà méje ni, kò gbọdọ̀ níyànú. Olúwa ní as-samawatu as-samawatu as-sab'a wal aradin, as-samawati as-sab'a wal aradina as-sab'a. Bí sánmà ti pé méje, bẹ́ẹ̀ náà nílẹ̀ náà pé méje, Olúwa fi yé wa bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kọkànlá, anna lahunna ummara, àṣẹ́bí sánmà méjèèjì ti wà ní àwọn kan gbénú ẹ̀, òun lolúwa fi ní wà ummarahunna gairi, àti gbogbo àwọn tí ń gbénú sánmà yàtọ̀ fún èmì Ọlọ́run. Athaniyata ashara, ẹlẹ́ẹ̀kejìlá, ithbatu sifat khilafan lil ash'ariyya. Nínú ta fẹ́ ká ṣe láǹfà nínú báàbù yìí ni pé inú àkídà tí ó dá, inú àdíọ́kàn tí ó dá, òun ni kíyàn mọ́mọ̀ pọ́lọ́wọ́n ọba náwọn tó fi ròyìn ààrẹ. Olúwa ọba ó ní tó fi ròyìn ààrẹ, inú àkídà wa ní ká fi ròyìn Ọlọ́run ọba bẹ́ẹ̀. Lápèjúwe, Ọlọ́run ọba ní Ar-Rahmanu lòun, ó ní Ar-Rahimi lòun, àti gbogbo kọtọ́lọ́run wá sọ rẹ̀ yìí ní ròyìn kọ̀ọ̀kan bẹ̀mẹ́. Bọ́lọ̀n bá pẹ̀rẹ̀ ní Ar-Rahman Ar-Rahim, ìtumọ̀ rẹ̀ ní pé sífàtù Rahma, sífàtù Ar-Rahma. Àṣí ká fi ròyìn kẹ́, ká fi ròyìn Ọlọ́run nínú àdì ọkàn àwa Mùsùlùmí ni. Àwọn wo ni wọ́n sàṣìṣẹ́ ń bí eléyìí? Khilafan lil Ash'ariyya, àwọn làwọn tá ń pè ní Ash'ariyya. Ẹlẹ́kẹtàlá, annaka idha arafta hadith Anas arafta anna qawlahu fi hadith Itban fa inna Allah harrama ala an-nari man qala la ilaha illa Allah yabtaghi bidhalika wajha Allah anna tarka ash-shirk laysa qawluha bil lisan. Al-Imam Ibn Muhammad Abdul Wahhab ní bàbá kún tí ń bẹnu hadith Anas ta kà fúnra wa yìí àti tí ń bẹnu hadith Itban ta kà fúnra wa yìí, yóò yé wa pé ń tá ń pè ní pé yàn ọ̀sẹ́bọ kò ṣe ṣíríkù, ọ̀rọ̀ ẹnu lásán kọ́. Anna tarka shirk laysa qawluha bil lisan, kìí sí ká ẹnu lè ó fi mọ́ gbá àwẹ́ ìṣẹ́lẹ́bọ̀, a gbọ́dọ̀ rí pé kò ṣẹbọ lọ́rọ̀ ẹ, ń tọ́jẹ́ tọ́ọ̀tọ́ lọ́hun ò mú kó fún ẹ̀dá Ọlọ́run, ń tá ń pè ní ṣíríkù nù. Ẹlẹ́ẹ̀kẹrìnlá, ta'ammul aljam' bayna kawni Isa wa Muhammad abdayhillahi wa rasulayhi. Àti ṣàlàyé lè fúnra wa pé kí ló fà tó lúwa máa ròyìn àwọn annabi Ọlọ́run pẹ̀lú ròyìn ńláńlá méjì yìí? Kí ní ròyìn méjì náà? Abdullahi wa rasuluhu. A ní méjèèjì ní sógun kíni?
Al-ifratu wat-tafrit, ogun àṣejù àtàṣe ètò. Àṣejù lọ́nà wo? Ńgbọ́lọ́n bá pa àwọn annabi Ọlọ́run ní abdu pé ẹrú òun ni wọ́n o, ìyẹn ni pé ẹ má sọ wọ́n di gbákejì òun Ọlọ́run o, ẹ má sọ wọ́n dọmọ òun o, ẹ má sọ wọ́n gan dọlọ́run o. Abdullahi, ẹrú èmi Ọlọ́run ni wọ́n. Yóò dènà àṣejù nípa àwọn annabi Ọlọ́run. Wa rasuluhu, bọ́lọ̀ bá wá kọlifáì wọn tó lè jẹ ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, èyí wọn ó sógun kíní, yóò sógun àṣẹ ètò. Ìyẹn ni pé bí yẹn bá wá ń wo àwọn ànẹ́bí Ọlọ́run bí ìpẹ́gbẹ́ ni wá, àìsẹ̀gbẹ́ ò. Rasuluhu, Olúwa ránṣẹ́ sáwọn, ó fi wá àyí ránṣẹ́ sí wọn, kò fi ránṣẹ́ sáwà. In tí wọ́n fi jù wá lọ ni pé Ọlọ́run sọ fáwọn pé in tí mo fẹ́ ní Olúwa bá mi rẹ̀ sọ̀rọ̀ o. Àmọ́ síbẹ̀ náà wọn ò kú ò léèyàn o, wọn ò dígbákejì Ọlọ́run o, wọn ò dọ́mọ Ọlọ́run o, wọn ò dí wọn ò dàró lé Ọlọ́run. Ẹnu kí ni wọ́n jẹ́? Abdullahi wa rasuluhu, ẹrú Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Ma'rifatu ikhtisasi Isa bi kawnihi kalimatallah, inú ta kọ́nù báàbù tó lọ ní pé agbọ́túnmọ̀ kí ní jẹ́pà nẹ́bì Isa gbólóhùn Ọlọ́run ni, kálímọ̀ Ọlọ́run ni. Ìyẹn ni pé kalimatuhu alqaha ila Maryam, gbólóhùn tọ́lọ́run sọ sí aláwa Maryam, kí ni gbólóhùn náà? Kún fayakun. Ìtumọ̀ pé Annabi Isa jẹ́ ọ̀rọ̀ tó lúwa sọ ní ẹ, alayhi salatu wassalam. Ma'rifatu kawnihi ruhan minhu, kí ni túnmọ̀ bá bá pa Annabi Isa pé ruhullah, ẹ̀mí Ọlọ́run ni? Ǹjẹ́ yíò túnmọ̀ pé lára ẹ̀mí Ọlọ́run l'Ànábì Isa bí pẹ́lómi ti gbọ́yé? Kí ni túnmọ̀ ruhullah? Ay ruhun makhluqun min Allah, wa ruhun minhu ay ruhun makhluqun min Allah. Ẹ̀mí kan ni tó lúwa dá látọwà rẹ̀. Ìtumọ̀ pà Nábì Ìsá jẹ́ mi Ọlọ́run o. Bẹ́yàn bá gbọ́mí yé lára eléyìí, àsìgbọ́ ni o. Torí náà Alfa Muhammad Abdul Wahhab rahimahullah wọn lára àǹfààní ta ṣe ń báàbù inú. Ma'rifatu fadlil imani bil jannati wan nar, inú hadith Ubadah bin Samit, àsíkèyàn ọgbà pálí janna ń bẹ inú àkídà ni, inú imani ni, kíyàn ọgbà pé náà ń bẹ nínú imani ni o. Torá nẹ́bí lára tẹ́yàn fi wà aljanna, òun ni kọ́ gbà pé kíni, wa anna aljannata haqqun wa anna an-nara haqqun. Pé a olúwadákọ̀ aljanna ọ̀rọ̀ ọ̀rọ̀ kọ́ o, olúwalá aljanna tí ó fi sẹ̀san gbogbo ẹni ó bá ṣe tí ẹ̀, wa anna an-nara haqqun, ó sì níná tí ó fi jẹ gbogbo ẹni tó bá kọ tí ẹ̀ tí ó fi jẹ ń yà. Eléyìí ni a fi mọ̀ pé àwọn nǹkan mí tẹ́ ma gbọ́ lẹ́nu ẹlòmí wá sí àbídá ma kanú tíra mí, ọtakọ̀ Alkùránì o, ọtakọ̀ àdíta nẹ́bí o. Ìyẹn ni pé kí wọ́n máa pé Ọlọ́run ò ní nọ́mbì kan, ara ẹ̀sẹ̀ arúnkálukú náà ní ó dínà tí ó sẹ́ náà máa láàrùn. Wà anna an-nara haqqun, ànábì ló gbọ́dọ̀ gbà pé iná ń bẹ, òdodo sí ni, inú ìmáni ní tẹ́yàn gbọ́dọ̀ ní, gẹ́gẹ́ bá ti gbọ́dọ̀ gbà pàlì janna ń bẹ. Ma'na qawlihi ala ma kana min al-amal no hadithu ta kana, òun ni pé gbogbo ẹni ó bá ní nǹkan wọ̀nyí, ọgbà pọ́lọ́run ń bẹ, ọgbà fún ànábì pé ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ rẹ̀ ni, Ànábì Ìsá ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ rẹ̀ ni, aljanna òótọ́ ni, iná òótọ́ ni. Kí làdíthì náà wá parí sí ni pé Olúwa ó fi wà aljanna ala ma kana, bó ti lè wù kíṣẹ́ rẹ̀ ọmọ. Àwa sàlàyé fúnra wa, òun ni mo tún tún wí lónìí náà, ìtúnmẹ́ ní pé bó ti lè wù kíṣẹ́ rẹ̀ ọmọ yọ́ padà wọ àlìjánà. Lópin ìgbà tí ìmánì bá ti wà lára àyàn kò ní máa bẹnu nágbére. Àmọ́ ìwọ̀n ò tún máa pẹ́ ní ó ṣiṣẹ́ díẹ̀, Olúwa wá tó síbì kan náà àtẹ ní ó ṣiṣẹ́ tó pọ̀, ìtumọ̀ àdíthù kan wò. Àmọ́túnmọ̀ rẹ̀ ní pé fọkànbalẹ̀, bọ́ bá ti jó ní tàwhídù ala ma kana min al-amal, bíṣẹ́ rẹ̀ wulẹ̀ mọ́ ó ti lè wó kéré mọ́, ọ padà wọ àlìjánà. Torí náà tàwhídù ni ó mú lọ́kùnkúnnù májẹ̀ ọbọ́ ìtàdí ìfin wí fún wa nù. Ma'rifatu dhikr al-wajhi, nínú tí àríkànú báàbù yìí, onípọ́lọ́run ròyìn ààrẹ pòun ní kíni, òun níwájú, òun ní ojú. Wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram, ibtigha'a wajhillah, tẹ́yàn fi ń wá ojú rẹ̀ Ọlọ́run. Olúwa fi ròyìn ààrẹ pòun lójú. Àmá kìídà àti mùsùlùmí ni pé bó lójú tọ́lọ́run rí àwọ̀ ọ̀má, torípa àmọ́ bó ti rí, ẹni èèyàn bá mọ́ bó ti rí ní máa mọ́ bí ròyìn rẹ̀ ti rí. Àmá gbọ́dọ̀ wá pé nítorí pa àmọ́ bọ́lọ̀ ti rí ká wá pé tó fi ròyìn rẹ̀ kò sí. Ibi àwọn àṣá ìrọ̀ ti ṣe mistake nù. Wọ́n láníyàn dáadáa nípìlẹ̀ ìgbà a ṣe wá pọ́lọ̀ ní ojú téèyàn náà ní.
A ṣe wá pọ́lọ̀ lọ́wọ́ tí èèyàn náà ní ọwọ́. A ṣe wá pé Ọlọ́run ní nǹkan báyìí tí ẹ̀dọ̀ Ọlọ́run náà ní àkọ̀yẹ́ wọ́n gbé débẹ̀ ni. Ní táwọn ọ̀bá wí ní bí Imamu Maliki ti wí rahimahullahu ta'ala. Kí ni Maliki wí? Alimamu Maliki ní Olúwa wí fẹ́ mi rẹ̀ pé Ar-Rahmanu ala al-arshi istawa. Olúwa ọba Ar-Rahman ń bẹ lórí alẹ́ àràsí rẹ̀ tó ṣe pẹ̀tẹ́pẹ̀rẹ̀. Àmọ́ bó ló ti ṣe istawa, bó ló ti wà lórí alárasí àwọ̀ ọ̀mọ́. Wọ̀sùálù ánìhù bídà, kọ́lá kíyàn ọmọ wádìí rẹ̀ pé bó lọ́lọ́n jòkó lórí alẹ́ ara sí, Imamu Maliki nínú àdádá lẹ́sìn ni. Wal ìmánu bihi wajib. Àmọ́ kíyàn gbà pé bọ́lọ̀n tí lóhun wà lórí alẹ́ ara sí hun, kíyàn gbà pọ́ wà bẹ́ẹ̀ dandan ni o. Èyàn wá gbọ́dọ̀ pé nítorí pé àmọ́ bọ́lọ̀n ti rí ká wá pé kọ̀ tí è sí lórí alẹ́ ara sí náà. Àṣìṣe gbà lélẹ́yìn. Òun ní pé gbogbo ẹni tí ń bá rí tí ń bá ń túmọ̀ ìròyìn Ọlọ́run, ẹlòmí ò ní Olúwa ní yadullahi fawqa aydihim, yádù àmọ̀túnmọ̀ yádù ní Lárúbáwá, ọwọ́ ní jẹ́ bẹ́, ọwọ́ kọ́lọ̀ ń fẹ́ wí, ìwọ ló máa pọ́wọ́ kọ́lọ̀ ń fẹ́ wí. Torí pé kọjá ayẹ ọmọ èèyàn ni pé kíyàn ọmọ èèyàn máa pé yádù ní o, àmọ́ ọwọ́ kọ́lọ̀ ń fẹ́ wí, agbára ló fẹ́ wí mẹ́un, pé kúwà lọ́lọ́run fẹ́ wí mẹ́un, pé agbára àwọn ju agbára tí wọ́n lọ. Bọ́lọ̀ bá fẹ́ pé kúwà, kọ̀mọ́ kúwà wí. Torí náà àkídà alùsúnnà wal jama'a ní pé bọ́lọ̀ bá ti ròyìn ààrẹ ẹ̀ròyìn ẹ̀bẹ́. Àmọ́ bí wọ́n bá wá bí yín pé bóò ní ròyìn náà ti rí, ẹláwò rí Ọlọ́run rí. Ẹni èèyàn bá sì rí rí ní ma bó ti rí. Òun ló mú Sheikh wa Muhammadu Laminu Shinqiti rahimahullah. Wọ́n má pèjúwe kan wá fi babil asma'i was sifat káwí káfi ṣe ra wa láǹfààní. Wọ́n ní gbogbo ẹni tí ń bá ń pé nítorí pé àmọ́ bọ́lọ̀ ti rí ló jẹ́ káwò pé kò níròyìn kankan, gẹ́gẹ́ bí àwọn Àṣáírọ̀. Ìgbé àwọ́wulẹ̀ pé gbéyàn bá ti ní nǹkankan ẹ má fi ròyìn Ọlọ́run o, kọ́dà bọ́lọ́run bá lóhun náà ní. Wọ́n ní sáà máa ń tọ́rọ wọn jọ. Òun ni ẹni tí wọ́n sọ fún pé arákùnrin kan bẹ́ o, Abdurrahman ló kọ rẹ̀. Abdurrahman ló kọ ẹ̀. Àwọn fi ìlú kan sàpèjúwe, but kémi ó fẹ́ kó sàpèjúwe ń bí. Kéyàn pẹ́ nìkan bẹ lẹ́kọ̀ọ́ kọ rẹ̀ ń jẹ́ Abdurrahman. Wọ́n wá bí lóní àfáà pé ẹròyìn Abdurrahman ààrẹ Èkó yìí fún wa bóò ló ti rí. Ẹròyìn Abdurrahman ààrẹ Èkó fún wa bóò ló ti rí. Ọ̀gá ni o, ó kúrú ni o, ọ̀sánra ni o, kò sanra ni o, ó pupa ni o, ó dúdú ni o. Bẹ́ẹ̀ bá ní parọ́ kí lẹ wí? Kí lẹ wí? Bí àmọ́ bọ́gá, àmọ́ bí ó kúrú, àmọ́ bó pupa, àmọ́ bí àmọ́ bó dúdú. Àmọ́ kíyàn wá pé ńgbàtàwọ̀ tí ẹ̀ ti mọ̀ bọ́ yóò dúdú báyá kò pupa, àwọn ìrọ́lẹ̀ ń pẹ́ nìkan ẹjá Brahman lẹ́kọ̀ọ́. Sọ́bálàká ìmọ̀. Gbogbo ẹni tí wọ́n ń pé ńgbà tí àwọ̀ ti mọ̀ bí ròyìn Ọlọ́run ti rí hun, ákúfẹ̀ kan pé kò ní, wọ́n ní túnmọ̀ tí ń wínú, kọ́dọ̀ tako làákàí. Ẹnu tí wó wí ní Imamu Maliki ti wí pé Ọlọ́run ní báyìí lòun rí, àmẹ́mí ọ̀rọ̀ Ọlọ́run rí, kò jẹ́ ń lè mọ bí ìròyìn rẹ̀. Àmẹ́yìn wọ́n wá pé kí wọ́n pé kò ní tó lòun ní. In tó jẹ́ kí àwọn alùsúnnà wal jama'a gẹ́gẹ́ bí Imamu Maliki àtàwọn tó sáájú Imamu àtàwọn tó wá lẹ́yìn wọn ni wọ́n fi ní bọ́lọ̀n bá ròyìn ara ẹ̀ pé òun ní nǹkan kan, àwọn ò ní máa twist ẹ̀, àwọn ò ní máa pé ntọ́lọ́n fẹ́ wí kọ́ yìí, ntọ́ fẹ́ wí ní ọkọ̀ jẹ́ ẹnu tiwa gẹ́gẹ́ bí ọmọ èèyàn. Àwọn ò sì ní pa mọ̀ bó lọ́wọ́ Ọlọ́run ti rí, torí pa wò rírí. Àmọ́ ìwọ̀n pé ká wá pé kọ̀ lọ́wọ́ tó sì ní òun ní kíní, òun lọ́wọ́. Yadullahi fawqa aydihim. Hadha wallahu a'lam, wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ọjọ́ ti lọ, ẹjá sì ti máa dé ẹpẹ́kẹ tó dé lónìí. Tàbá ní sílẹ̀kùn béèrè kalẹ̀ nísìn ilé oṣù. Náà.
قيل من الله أثلاثة عشر معرفة أن الميزان حق
Ma ẹ̀ka sókè ń gbọ́. Ma
معرفة أن الميزان له كفتان.
ok, àkàmbí àbí, bóyójú mi fò ní. Inú ta ti kọ́nù ẹgbàtà fáǹsẹ̀ sọmárì fún wa, ni pé ara ń ta kà náà ni pé ma'rifatu anna lil mizani aw anna al mizana lahu kiffatan. Mizanu alkiyama, Olúwa jẹ́ ó yé wa pé ó ní kíni, ó ní skéèlì méjì.
Òun náà ni àdídì fi ṣàlàyé pé bá bá kó sánmà àtilẹ̀ síbì kan, ta sì gbé la ilaha illallah síbì kejì, malat aw rajat bihinna la ilaha illallah. Ẹ̀yún náà bẹ̀nù ta ti ké tí sọmárì rẹ̀ wá lónìí. Pé bó ní mizanu alkiyama ìjọ ní kífà náà ó ní bó lásẹ mọ̀ àdífì wíbẹ̀. Torí ara ń tàà ń wí náà ẹnìkan gbọ́dọ̀ wá pé a bó ní òṣùwọ̀n alkiyama ṣe lè máa lábala méjì bí tayé. Ẹnu tí wọ́n wí ni pé bó wá ló tó, bó ní abala méjèèjì tàlìkìyàmà rí àwọ̀ ọ̀mà. A máa gbọ́dọ̀ pé kò ní abala méjì ńgbàtọ́lọ̀ ló ní abala méjì yẹn tí ṣe kò fẹ́ ká gbọ́yé mẹ́un. Annal mizana lahu kiffatan. Naam.
Síwájú fún ọ̀rọ̀ tó yàtọ̀ fún báàbù táwa yìí.
Naam.
Ọkọ sọ fún ìyàwó rẹ̀ pé nǹkan báyìí mo fẹ́ máa ṣe, ó sì ṣe déédéé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Naam.
Lápèjúwe bíi hijab, ìyàwó yẹn lè lò.
Naam.
Ó wá ní gẹ́gẹ́ bí ọkọ tí mo jẹ́ fún ọ, tí mo gẹ́gẹ́ bí lórí, ó gbọ́dọ̀ máa wọ hijab.
Naam. Naam.
Ìyàwó wá ní à, bọ̀ òun gbọ́ táwọn sọ pé kò sí kókó níbi ẹ̀sìn, òun fi Ọlọ́run ọba bẹ̀ ó tó jẹ́ ìgbà tí ó rọ̀ òun lọ́rùn ní òun lò.
Lọ́wọ́ tó máa lò. Naam.
Ó wá nígbà tó ti fọlọ́run ọba bẹ̀ òun yìí, kí wọ́n wá ṣe?
Naam. Ọlọ́run san ilẹ̀ sàdáadáa. Ìbéèrè alfa yóò wúlò fún gbogbo wa náà. Òun ni pé ẹni tí ọba ti mọ̀nà tí ń se ń tọ́yàwó rẹ̀ sọ́nà pé se nǹkan báyìí. Ìyàwó wá ń tó ń fọlọ́run bẹ́yàn pé òun fọlọ́run bí ọ́. Fi mílẹ̀ jẹ máa bá eléyìí tí ń bá lọ tí ó fi rọ̀ mí lọ́rùn. Ìtọ́ka àfáà láyà ní pé ń gbò tí wá fọlọ́run bẹ̀mí. Ẹ̀rí ìfọlọ́run bẹ̀yàn èyí wọn ò yí òfin Ọlọ́run padà o. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo èèyàn náà ni ọ fọlọ́run bẹ̀yàn pé mọ́ fọlọ́run bí ọ́ dákun jẹ́ ń sẹ́lọ́run. Káwá pé ń gbò tí fọlọ́run bẹ̀mí ẹmẹ́jà gbọ́ yé débẹ̀ o. Wọ́n yé fọlọ́run bẹ̀yàn ká fi rúfin Ọlọ́run. Ìfọlọ́run bẹ̀yàn gbogbo Ànábì sallallahu fi sọ fún alọ́nà bòmí tí ó fi yé wa pé man nadhara an yuti Allaha falyuti'hu wa man nadhara an ya'si Allaha fala ya'si. Ànábì ní kéyàn ó mú lérí tó bá ṣe pẹ̀lú Ọlọ́run ṣẹ dandan ní o. Àmọ́njọ́ tó bá lérí pọ́ sẹ́ lọ́run ọgbọ́dọ̀ lẹ́sọ Ọlọ́run kọ́ wá kí n bá sì ti sẹ́ o, àmọ́ mo ti lérí. Kéyàn wá pé mo ti lérí pé ń sẹ́ lọ́run ló jẹ́ ń sẹ́. Ànábì ló gbọ́dọ̀ sẹ́ lọ́run o, kọ́dà bọ́ bá lérí tó fóókọ Ọlọ́run búra pé ó sẹ́ lọ́run. Ìyẹn ni pé ìfóókọ Ọlọ́run legalize tọ́lọ́run ọgbà kọ̀ wọlé o. Gbogbo lọ́nà kọ́nà irú ìtẹ́ mú wáyìí lápèjúwe, irú àpèjúwe tí mo mú wáyìí náà àti gbogbo bí tẹ́lómí ó ti máa tán rẹ̀ pé bí n bá kú ti fọlọ́n kọ́ wọn lọ́rùn nísìn. Ìfọlọ́n kọ́ ni lọ́rùn ò lè yí ọ̀rọ̀ Ọlọ́run. Àpèjúwe méjì mo tún rántí nísìn ni pé ọ̀pọ̀lọpọ̀ láàmọ̀ pé ẹnìkan ti kú, ó sì kọ àkọọ́lẹ̀ tí ó dáa pé báyìí ni ẹ ṣe, àbọ́sọ lẹ́nu pé màlúù kọ̀ọ̀kan ní ẹmọ pa bóun bá kú jọ mẹ́jọ èèyàn ọmọ ìbá bá fẹ́ lálùbáríkà. Ẹ gbọ́dọ̀ múrú rẹ̀ sẹ́ o. Èèyàn gbọ́dọ̀ torí pé ẹnìkan ọfọlọ́hun sí kọ̀fọlọ́hun sí o, ní tẹ́yàn bá mọ̀ pọ́lọ́hun ọgbà, èyí wọn tó ní excuse àti sẹ́ o. So ti yé. Torí náà Ọlọ́run ọ̀rọ̀ ìyàwó ìlọ́kan tí ọkọ rẹ̀ ń pè sí kó listen sí, kóbìnrin mùsùlùmí kó lo hijabu, kó pa ibi tọ́lọ̀ ní ọpa mẹ́lá rẹ̀, ẹ̀sìn ní o tọ́lọ̀ fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Inú tọ́lọ̀ fi rán Ànábì sálì ọmọ rẹ̀ òun ni múra wa. Bó ti ní àwọ̀ ọkùnrin ní bá ti lè múra, bẹ́ẹ̀ lọ́lẹ́yìn obìnrin náà oníbẹ̀yìn náà ti lè múra. Èèyàn gbọ́dọ̀ wá mú apá kan Ìsìláàmù kọfà apá kan lẹ̀. Olúwa ní udkhulu fi sílmi káfàtà. Bẹ́ẹ̀ bá wọnú Ìsìláàmù ẹ̀wọ̀ taratara tẹsẹ̀tẹsẹ̀ torítorí yín ni. Ọlọ́nkọ́ mọ́sà sí rọrùn bẹ́ẹ̀. Ní mọ̀ràn fẹ́ni tó bá wá nírú pọ́blẹ̀mù yìí, ìmọ̀ràn táwọn àlùfáà wa ti gbà wá, òun ni pé ṣe rí ara ń téyàn ó wò kéyàn tó fẹ́yàwó, òun ni kéyàn ó wo lẹ́vù ẹ̀sìn tí ń bẹ láàrin ọkọ àti ìyàwó. Èyí tó bá ti jìnnà púpọ̀ ìmọ̀ ṣòro láti kéyàn ó lè bridge gap yẹn. Èyí tó bá ti ṣe kíní, tí ó bá ti jìnnà púpọ̀ tó pé ní ìyàwó ní lọ́hun yìí, ọkọ níyà yìí, kíyàn wá mọ̀ pé ẹmọ̀ tún ṣe náà ni, Ọlọ́run lè fún yàn ṣe, àmọ́ from experience tí gáàpù ní bá ti pọ̀jù, ìmọ̀ ṣòro.
Ni wọ́n fi máa pé ní kíyàn ọwẹ́ ni tí ó súnmọ́ èèyàn tí gáàpù náà ní pọ̀. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì òun ni pé nígbà míì máa wá bẹ bákan náà lẹ́yìn méjèèjì rí. Ẹjọ́ wà ń lẹ́bù kan náà ni. Lẹ́yìn ìgbà tẹ́ wá fẹ́ra yín tán, ìwọ ọkọ Ọlọ́run wá ní wọ́n máa wá hálíkọ́, ọwá ń gbọ́ súnnà, ọwá fìyàwó rẹ̀ lẹ̀, ọ̀n wá wàhálà fún rẹ̀ ni. Àfi kó tètè máa fa òun náà ìjọ́ tó bá ti ń lọ gbọ́ hálíkọ́, irú wá sí tó ń gbọ́ máa mú kéṣẹ́ ti ẹ̀wà lé fóun náà. Ìjọba ti di pé lẹ́bù yíò ń rú ta wílẹ̀ kan ni, tó bá padà wá di pé bí sánmà sílẹ̀ ni ìwọ rẹ̀ rí ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ní máa fa àdánwò ńlẹ̀ o. Àwọn alfáà ti fò alá nǹkan méjèèjì káwà náà fi èsì. Ẹni ó ti fẹ́ fẹ́yàwó ni àbẹ́ni ó ti níyàwó, torí póhun ó lè ṣẹlẹ̀ sọ́dọ̀ obìnrin náà. Obìnrin náà tó bá ipé wọ́n lọ́lọ́ ní ọmọ gbẹ́sìn yìí tó wá ń wọkọ̀ rẹ̀ pé ẹfà wọ́n lé àwọn oníkan sí fa, àìníkan ṣe rẹ̀ wọ́n padà kó bọ́ o. Àfi kó tètè wá ọ̀nà láti lè máa túláàsì òun náà, máa tàn máa tù kóun náà máa súnmọ́ lẹ́bù dáadáa tí wọ́n náà lọ ní kọlọ́nkọ́ mọ́sáàjẹ́ gbogbo akájọ sórí rẹ̀. Ọjọ́ ti lọ. Inṣá Allahu ta'ala, ẹjẹ́ òdíjọ́ mẹ́jọ, Ọlọ́run jájúgbà náà lọ. Ìjọ mẹ́jọ àárọ̀ ní ọjẹ́ á ní táìmù ju báyìí lọ pẹ̀lú ògbọ́lọ́. No, àti change sí Sunday. Torí ọ̀pọ̀lọpọ̀ yín náà lọ complain pé àwọn táwọn èsẹ oníṣẹ́ ìjọba àwọn máa ṣiṣẹ́ ń Saturday.